Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní, mo kí gbogbo ẹ̀yin yèyé amúlẹ̀ ayé rọmọ lọ́rùn jákèjádò àgbáyé, mo kí gbogbo ẹ̀yin bàbá, ayé wa kò ní yẹ̀ ẹ́, á dára fún wa, kò ní bàjẹ́ láéláé. Orúkọ mi ò yí padà, Olúṣẹ́gun Ẹ̀rí Ṣẹ́gun Tolúwa Lọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Lórí ọ̀rọ̀ bàbá wa Peter Fátómilọ́lá, tí n bá ṣe mistake, pẹ̀lú brọ́dà mi Kúnlé Afod, mo ní gbólóhùn méjì sí mẹ́ta tí mo fẹ́ bá wa sọ nípa awuyewuye tí àwọn èèyàn máa ń sábà sọ, pàápàá jùlọ nípa bí àwọn ènìyàn ṣe ń tẹra mọ́ ọ̀rọ̀ nípa ó ṣe ọ̀rọ̀ èṣù, kò ṣe ọ̀rọ̀ èṣù yìí. Mo ti sọ fún wa wípé àwọn nǹkan kan wà tá nílò láti mọ̀ nípa ó ṣe èṣù, kò ṣe èṣù. Àti ìpilẹ̀ṣẹ̀ ní èṣù ti wà pẹ̀lú Elédùmarè, tó jẹ́ pé kò sẹ́ni tó lè rí àárín wọn. Mo máa sọ díẹ̀ fún wa lẹ́yìn nípa èṣù